Mo ṣe àbọrú, àbọyè, àbọṣíṣẹ fún gbogbo orí kọ̀ọ̀kan tó bá ń gbọ́ mi. Èmi Abímbọ́lá Òṣàtọ́lá. Mo fi wákàtí yìí fi ègún sílẹ̀ fún àwọn àrọmọdọ́mọ mi. Èyíkéyìí nínú wọn ní ọjọ́kọ́jọ́ tó bá ti gbìyànjú àbí tó bá ti lè ṣe ẹ̀sìn àjòjì, pàápàá jùlọ ẹ̀sìn Islam, eku ò ní ké bí eku fúnrú ẹni bẹ́ẹ̀ nínú ìran mi, nínú direct descendant tèmi. Ẹyẹ ò ní ké bí ẹyẹ fún un. Gbogbo nǹkan ẹ̀ máa dojúrú.
Kúnlẹ̀ abiyamọ, ègún lórí ọmọ téèyàn bí, èpè lórí àwọn tó jáde lábẹ́ ẹni, ṣó tọ̀nà lọ́wọ́ òbí tó bímọ. Orí èpè kì í ṣi níjà. Gbogbo àdúrà tá a bá ṣe fáwọn ọmọ ẹni yóò mọ̀ mú wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, èpè tá a bá ṣẹ́ lórí àwọn ọmọ yóò mọ̀ já. Wọ́n ní inú bíbí wọn ò fiṣẹ́ mìíràn, ẹ̀dọ̀ fùfù wọn ò bí ọ lọ́wọ́ ẹ̀. Adífá fún orí adẹ́tù àbíwà pẹ̀lẹ́, Ifá ló sọ bẹ́ẹ̀. Orí Kùránì sì sọ fún wa pé ẹ jẹ́ á ṣe sọ́bùrù, ká ṣe sùúrù. Ìwọ àáfàá tíwọ náà láǹfààní tó ń ṣépè wípé bọ́mọ rẹ bá ṣe sìn mí báyìí, kàṣá ní òrì fún báyìí káwòdì. Ẹ̀sìn rántí ọ̀la. Èwo ní Kìrìsìtẹ́nì náà tíwọ náà sọ pé bọ́mọ rẹ bá ṣẹ̀sìn míì, ìwọ náà ò sì rántí ọ̀la. Ìwọ ẹlẹ́sìn kan àbáláyé tó ń gbá àwọn ọmọ rẹ gún, lọ mọ̀ wípé ìbẹ̀rẹ̀ ogun làárí ẹnìkan èérọ̀ la rẹ̀. Ó rí èní la mọ̀, kò sẹ́ni tó mọ̀ la. Ó rí wọn lẹ́ni tó bá lè bínú ẹni kó má ṣiṣẹ́ mọ́. Gbogbo iṣẹ́ tó bá fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní ó kódà sínú kànga. Kọ́lọ́hún kó ṣọ́ wa pẹ̀lú inú bíbí. Ó rí ọgbọ́n tó fọdún 3 kọ́lé, sùúrù tó foṣù 6 gbààrọ̀, kò tóhun tí ìbínú lè bàjẹ́ lọ́jọ́ kan ṣoṣo. Ẹni tó bá ti lè bínú, olúwa rẹ̀ kì í dà kankan ṣe. Ẹni tó bá lè bínú, bọ́ bá kọ́lé, yóò lulẹ̀ ọ̀hún gbàǹjo ni. Ẹni tó bá lè bínú, bọ́ bá bímọ, òun náà ni ó sọmọ òun lófò. Ẹ̀yin ẹ wo arábìnrin tí ń ṣépè fáwọn ọmọ rẹ̀ wípé bí wọ́n bá fẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ lẹ̀, ayé wọn dàrú. Orí èpè ló dègún. Àmọ́ kí n tó lọ, ẹ gbọ́, só yẹ kí abiyamọ máa ṣépè fárọmọdọ́mọ rẹ̀ wípé bí wọ́n bá ṣèkan báyìí báyìí ní òrì fún wọn? Ẹ jẹ́ àjọgbọ̀ wò.
Mo ṣe àbọrú, àbọyè, àbọṣíṣẹ fún gbogbo orí kọ̀ọ̀kan tó bá ń gbọ́ mi. Èmi Abímbọ́lá Òṣàtọ́lá. Mo fi wákàtí yìí fi ègún sílẹ̀ fún àwọn àrọmọdọ́mọ mi. Èyíkéyìí nínú wọn ní ọjọ́kọ́jọ́ tó bá ti gbìyànjú àbí tó bá ti lè ṣe ẹ̀sìn àjòjì, pàápàá jùlọ ẹ̀sìn Islam, eku ò ní ké bí eku fúnrú ẹni bẹ́ẹ̀ nínú ìran mi, nínú direct descendant tèmi. Ẹyẹ ò ní ké bí ẹyẹ fún un. Gbogbo nǹkan ẹ̀ máa dojúrú, àyàfi tó bá padà sínú ìṣẹ̀ṣe tí mo fi wọ́n sí ọ̀run ẹ̀, àbí ìṣẹ̀ṣe àwọn ìdílé bàbá wọn ní nǹkan wọn máa tó rójú ló tó máa tó ráyè. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó di ègún, ó di èpè, ó di àṣẹ. Àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe ẹ̀jẹ̀ mi ló wà nínú ọmọkọ́mọ tó bá ti ṣe bẹ́ẹ̀ nínú ìran tó jẹ́ ìran tìtì mi gangan. Àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe direct descendant mi nìkan ni ègún yìí ò ní ṣe lórí wọn. Ìjọ́kíjọ́ tó bá ti lè ṣe ẹ̀sìn àjòjì, pàápàá jùlọ ẹ̀sìn Islam, kí gbogbo nǹkan wọn dàrú pátápátá. Wọn ò ní ṣòfò ọmọ o. Eléyìí minus òfò ọmọ, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá dáwọ́lé báyìí kò ní jọra wọn títí tó máa fi padà sí ojú ọ̀nà ìṣẹ̀ṣe tí èmi làálẹ̀. Torí wípé wọ́n ní pé pátápátá là fọ́jú, kùnbọ̀kùnbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán báyìí, ìjà ló ń dálẹ̀. Ẹnikẹ́ni tó bá rí fídíò yìí, kó bá mi pín káàkiri. Ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n ní àbá tálágẹmọ bá dá, òun lòòṣà òkè ń gbà. Kó di ègún, kó di èpè, kó di àṣẹ.
Tí àkùkọ bá kọ láyé báyìí, àwọn ẹgbẹ́ àgbà lọ́run ni. In case tí àwọn àrọ́mọdọ́mọ mi bá rí fídíò yìí ní ọjọ́ iwájú, kán lè mọ̀ wípé èèwọ̀ òun ni Islam, pàápàá jùlọ àti gbogbo ẹ̀sìn àjòjì èyíkéyìí tó bá wùn nínú ìdílé ti tèmi, àdàbí tó bá kí ń ṣe àwọn àrọ́mọdọ́mọ mi nìkan lóko. Ẹ ṣeun.
Ó ń ṣe ha, mo fẹ́ mọ́ rírú ẹ̀rí láyé. Bí mo bá ń gbọ́ kò ṣojú mi rí. Àṣé gbogbo nǹkan tí ò jẹ́ kẹ́lòmíì ò ga lónìí tí wọ́n ń pè ní ègún àtìrandíran, àṣé bí ṣe ń ṣẹlẹ̀ rí. Àṣé ohun tí ń jẹ́ lòmíì láti àtẹ̀yìnwá, àṣé bó ti ń ṣẹlẹ̀ rí. Àṣé pé àólẹ̀ bóun náà ṣe ṣépè rèé tí ò tán lẹ̀. O ègún má ṣe rere ń bẹ nínú ìdílé ẹlòmíì. Ó rí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí forí kègún ọ̀mẹ́ni tó ṣègùn yìí kalẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ ohun tó bí ègún. Ó rí ègún àbísínwín ń bẹ nídùúlé ẹlòmíì. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ tó fi jẹ́ pé bí wọ́n bá bímọ nù ìdílé yìí wọ́n sínwín, kò sẹ́ni tó mọ̀ ọ́n. Ó wá rí arábìnrin tí ń ṣépè yìí, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ tí wọ́n mọ̀ yá yìí rí, àwọn náà bẹ́lẹ́dùmarè bá ṣàṣẹ sí àbí tó lúgbóhun ayé àti tọ̀run bá ní àṣẹ, níbo ló mọ̀ táwọn ọmọ yìí ó rẹ̀ rùkà? Ìbéèrè mi wá rè wípé bó bá dọjọ́ iwájú tọmọ rẹ̀ ọkùnrin tó bá fẹ́ obìnrin Kìrìsìtẹ́nì tíyẹn wáyé lọ́kàn padà tó di Kìrìsìtẹ́nì, ṣé ayé ọkùnrin ọ̀hún àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ kò sì bàjẹ́? Bó bá sì ṣe obìnrin ni wọ́n lóbìnrin yìí lẹ́sìn tó fi ọkùnrin tí í ṣe mùsùlùmí tíyẹn wá yí padà tó di mùsùlùmí, ṣé àrọ́mọdọ́mọ tí wọ́n bá bí náà káyé wọn mọ̀ nítumọ̀? Ẹ́ẹ́ lórí kíni àti tani níwájú tani? Ìjà Ọlọ́run ò ṣeé gbè. Ọlọ́run ọba mi ò ní gbà kankan yàtọ̀ sí mímọ́. Ibi gbogbo lelédùmarè wà, ó ń bẹ nínú afẹ́fẹ́, ó ń bẹ níbi gbogbo, kò síbi tẹ́ ẹ pé Lédùmarè sí tí ọ̀gbọ́. À ń jọrìn a ò mórí olówó, à ń jọrìn a ò mẹsẹ̀ olòṣì. Ó rí gbogbo ẹni bá ń jà sẹ́sìn yóò padà ṣẹ̀sín, gbogbo ẹni ń jà sẹ́sìn yóò padà ṣẹ̀sín, yóò padà gé ka àbámọ̀ jẹ. Ó rí humanity come first before religion. Bọ́ bá wù yẹn ẹ gbọ́, bọ́ bá sì wù yẹn ẹ mọ́ gbà. Àmọ́ ègún, ègún, ogun mẹ́ta ni ó jẹ̀dá láyé. Àkọ́kọ́ lègún ìdílé, ègún leléyìí ni ó jẹ́ nínú ìdílé yìí. Kí gbogbo wa ká lọ ṣọ́ra ṣe, ká mọrú ọ̀rọ̀ tá a mọ̀ sọ. Ẹ̀ẹ̀kejì òun lógun ìdílé. Kí ní bí ogun ìdílé? Ọmọ bọ̀dá, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àǹtí mi ní padà máa ń di ogun tí wọ́n mọ̀ léwo ogun síra wọn nínú kíkankíkan nínú ìdílé kan náà. Ọ̀wádìí ẹ̀ẹ̀kẹta lógun ayé. Ogun ayé lẹni tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ kan náà tẹ́ ẹ padà dọ̀tá, ọ̀rẹ́ tẹ́ ẹ pàdé tẹ́ ẹ padà dọ̀tá, ìyàwó tẹ́ ẹ padà fẹ́ra yín tẹ́ ẹ padà dọ̀tá ara yín, àwọn ni wọ́n ń pè lógun ayé. Àmọ́ èwo ló wá burú jù? Òun lè gún ìdílé tá ò mẹni tó dá wàhálà yìí sílẹ̀. Bó o la ṣe rí àmọ́ ṣòro rẹ bá a bá ń bára ẹbí ẹni jà tí wọ́n ń pè lógun ogun ìdílé, á lọ bẹ́ẹ̀gbọ́n wa àbáǹtí wa tá a bẹ̀ pé má bínú. Bá a bá sì láǹfààní tá à ń jagun nínú ayé, wọn a máa bá ní parí ogun ayé, wọn ní ọ̀rẹ́ àtọ̀rẹ́ ẹ̀ mọ́ bára yín jà mọ́. Àmọ́ èyí tí wọ́n ń pè ní ègún, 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 á Olúwa yàwáyà gbogbo ẹni tí wọ́n ń jagun, tí ń jagun ègún ìdílé lọ́wọ́, nítorí àmọ́nú ìdílé tí wọ́n fẹ́ bí wa sí, irú bí wọ́n ti máa ń fi ègún lọ́lẹ̀ ní ìdílé tí ò sì ní parun rèé. Orí mi ò ní gbàbọ̀dè, àyà mi ò ní gbèdìdì, orí mi ò mọ̀jẹ̀ ń farakọ nínú ègún elégún. Gbogbo ègún tí bá ń jèmi àti ẹ, Olúwa Ọlọ́run ọba mi bá mi yọ kúrò. Ó dàbọ̀.